Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review tí mo mú wá fún yín gẹ́gẹ́ bí alárìnká of YouTube one, number one ní mo ti mú dé Extra Mile lélẹ́yìí. Ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ni màá sọ, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin daddy mi, àwọn daddy wa tiẹ̀ ti dàgbà, mo mọ̀ pé wọn ò lè wu irú wà báyìí. Àmọ́ ẹ̀yin bọ̀dá mi, àwọn ọ̀dọ́ tá a ṣì wà ní young ages, òun ni eré yìí bá wí lọ́pọ̀lọpọ̀. Kí n tó wá go deeper, ẹ jẹ́ n dárúkọ àwọn òṣèré tó kópa níbẹ̀. Àwọn ni Lánrè Adédiwúrà ńbẹ̀, mọ ọmọkùnrin tó kúrú yẹn, tó nírùngbọ̀n báyìí, tó máa ń sábà burú nínú eré àgbéléwò báyìí, òun ló ń jẹ́ Lánrè Adédiwúrà. Péjú Johnson wà ńbẹ̀, Àmùdá Èkó, ó yẹ kẹ́ ẹ mọ̀ Èkó, Tọ́pẹ́ Àrẹ̀mú wà ńbẹ̀, Ìdòwú Ọládipúpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí, ó dá lórí àwọn ọ̀dọ́kùnrin mẹ́rin tó jẹ́ wípé ìkan nínú wọn ń pè ní Bọ́lájí kọ́ ni àbí Bánjí, BJ, tó jẹ́ wípé tẹ́tẹ́ ni òun fẹ́ràn láti máa play. Nídìí tẹ́tẹ́ yìí, ó máa padà land ẹ̀, àmọ́ ó tún wá yí bọ́rọ́ mọ́ lọ́wọ́. Ṣé wá rí BJ yìí, ọpọlọ orí ẹ̀ báyìí, ó ń calculate ni. Nígbà tí wọ́n máa làláyé wọn, ọmọkùnrin BJ yìí náà ló jẹ́ kí wọ́n látọ̀dọ̀ sọ fún Àmùdá Èkó, ìyẹn Èkó, wípé ọ̀gá tiẹ̀ lówó jẹ́ á lọ jí owó gbé. Àwọn ọ̀dọ́kùnrin yìí lọ jí owó gbé o. Kí ló wá padà ṣẹlẹ̀? Wọ́n padà make ẹ̀ láyè, àmọ́ àwọn méjì kan wà nínú wọn tó jẹ́ pé they misuse this opportunity. Should I say they misuse it, or ẹni tí wọ́n bá tò ó yẹ ni ó kó bá wọn? Èmi á kọ́kọ́ sọ ní in the first place, kí n tó gbàgbé, àwọn méjì tí wọ́n darí tó ń kọ orí fikùn lukùn, tí wọ́n jọ ṣe business papọ̀, èmi ò mọ nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀. Ó yẹ kó ní kálukú kó ṣe kí ni, kó pín lọ́tọ̀ọ̀tọ̀, torí wípé mò ń lérò wípé Lánrè Adédiwúrà, òun ló kó bá ìkejì ẹ̀ yẹn, Jíire Ògúnlẹ́yẹ. Èmi ìdárúkọ ẹ̀, Jíire Ògúnlẹ́yẹ wà nù àwọn inú eré àgbéléwò yìí náà. So òun ló kó bá Jíire. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ wípé wọ́n jọ kó business pọ̀, àwọn méjèèjì ò ní jọ fall down lẹ́ẹ̀kan náà. Ó wá di wípé àwọn méjèèjì tí wọ́n á wò wípé kí làwọn tún lè ṣe, òun ni pé kán tún lọ jalè again. Ẹni tí wọ́n wá ní pé ó máa ṣe olórí wọn, ìyẹn BJ, tó jẹ́ pé ọlọ́pọlọ lòun tiẹ̀, wọ́n wá sọ wípé àfi kó join wọn. But eléyìí dẹ̀ ń ṣe dáadáa, ìyẹn BJ, ó ní òun ò ṣe kí ni, òun ò ṣe, torí wípé òun ti níyàwó. Àwọn àwa ìgbà tí ibi tí wọ́n parí apá kìíní sí, òun ni wípé wọ́n pa ìyàwó. Wọ́n wá ní pé kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí lẹ́yìn lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ̀yin tèmi, àwọn wo ni wọ́n pa ìyàwó BJ? Ṣé àwọn ọ̀rẹ́ méjèèjì yìí ni wọ́n pa ni àbí báwo? Nǹkan tèmi lérò ni pé àwọn náà ni wọ́n máa ṣiṣẹ́ yẹn, torí wípé wọ́n mọ̀ pé tíyàwó ẹ̀ bá ti kú, kò ní ní choice ju kó join àwọn lọ, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin tèmi? Ó dẹ̀ lè má tún wá já wọn, ó lè já wọn, ó lè má já wọn ni. Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ wípé àwọn méjèèjì mi kò yẹ kí wọ́n da business papọ̀. Number two dẹ̀ rèé, BJ náà, ìyẹn ti ó ti make sense. Èmi wò pé ó dà pé ó sì máa padà join wọn, torí pé ojú tiẹ̀ náà ràn mọ́wọ́, torí ìyàwó tó fẹ́ òun ló ń ká lọ́wọ́ kò. Ká máa wo, ẹ̀yin tèmi, nínú apá kejì, ṣó máa join wọn àbí kò ní join wọn? Ẹ̀yin tèmi, a ò ní rí jù báyìí lọ nínú eré àgbéléwò tòní. Ẹ ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní, eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní, ẹ lọ sórí Àpáta TV Plus, ibẹ̀ lẹ ti máa rí Extra Mile wò ní kíkún. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbádùn ẹ̀, ẹ ní waste data yín. Ẹ̀yin Tọpẹ́yẹmí, a ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.